Inú bàbá yóò pa bàbá kò tẹ̀ tó sọ. Inú bàbá ní bàbá yóò pa bàbá náà.
Bá gbogbo ẹ̀, bàbá wa òbí kọ́nà jẹ́ mi ogun, bàbá ní ayé la bá, ó ní ayé la fi sílẹ̀ sí. Ẹ ti understand? Ohun tá a bá ṣe làyàn sọ̀ ń pa wa. Gbogbo àwọn tó lágbára lẹ́nu tó ń dẹ́rù bàbá, tí wọ́n fẹ́ ká sọ̀rọ̀, tó ń tẹ́tì, tó ń dẹ́rù bà ọmọ sọ̀rọ̀, wọ́n pa á.
Ṣé wọn ò tiẹ̀ wá ní eku ni?
But
Ìtọ́jà jẹ́ lọ́jọ́ bàbá yóò pa sẹ́.
Tó bá yá.
Ìtọ́jà sọ̀rọ̀ bàbá yóò pa.
Kódà
Bàbá ní agbára débi pé.
Kódà tí wọ́n bá pa mí lẹ́nu, àwọn yóò sì, àwọn kan yóò tún máa dìde lọ́la tó tún máa burú jù gbòó lọ. Wọ́n sì tún máa jagun lẹ́yìn ikú lè wáyé níta ẹ̀ nítumọ̀. Ẹ̀mí mi Ọlọ́run, ọwọ́ Ọlọ́run ló wà. Tí n bá kú lè ní kí sàjẹ́, kí ṣe pé agbára kan ni wọ́n fi pa mí, ọwọ́ Ọlọ́run. Kódà bí jẹ́ àwọn ìjọba náà ní wọ́n pa mí, kádàrá ni. Tọ́jú ọkọ ẹ̀dá bá pé lẹ̀dá máa ń kú síbi inú ilé tó máa ká mi wọ́n náà lélẹ̀. Tọ́pọ̀lọpọ̀ rò pé kò lè débẹ̀ wọn láyé. Tọ́ bá wọ Nàìjíríà, wọ́n pa lẹ́sẹ̀kẹsẹ̀ ní sáwọn náà lè mí mi lọ́dọ̀ ni. Àwọn ọmọ sọ wọn ọmọ sọ ń pa Ọlọ́run tó lè mí mi lọ́dọ̀ mọ́. Ẹ jẹ́ ká dé mọ́ bẹ̀. Ìyá mi ti kú ní, ó ti gbàgbé kó wálé ayé rí. Níjọ́ tí wọ́n tó ti kú yẹn láti July yẹn, àbẹ̀ láti July náà ni last year, ó ti gbàgbé ilé ayé, ó ti lọ bọ́ọ̀lọ̀ lọ́dọ̀ tí wọ́n ṣàlàyé fọlọ́ pé dààbò bọ́mọ mi. Ẹ ti understand? Dààbò bò lórí ìrìn àjò tó wà yẹn, bá dààbò bò Ọlọ́run. Bọ́dẹ̀ pẹ́ títí mi náà lọ bá náà ni. Ìgbà tí a ṣe dáadáa kan sí àrùn àrùn táyà ni gbogbo ilé ìtẹ́kọ̀ yìí, èló ló ń fún yín? Èló níjọba Nàìjíríà ń fún yín? Ẹ lọ́mọ, ẹ níyàwó, ẹ lọ́mọ, ẹ níyàwó, ẹ ní gbogbo ẹ. Èló ní Nàìjíríà wẹ́ fún yín? Pápátá kan mọ̀ fún 200,000 pẹ̀lú bí tí Nàìjíríà dé sọ́ka. Kí ló ká nù gbèsè ayé ẹ̀? Àfi gbogbo ọjọ́ sọ́wọ́pọ̀ ká jà fẹ́tọ̀ wa. Kí ló ká? Àwọn pípọ̀ yẹn ti bà Nàìjíríà jẹ́, wọ́n ti bàjẹ́, wọ́n ti finish ẹ̀. But gbogbo ẹ̀ náà, ọwọ́ Ọlọ́run la wà. Mo mọ̀ sọ fún anybody pé ohun tí n bá sọ lẹ́nu ní kẹ́ tẹ̀lé. Ẹ mọ̀ tẹ̀lé nǹkan tó ń kọ nípa mi. Ohun tí mo sọ lẹ́nu.